Yorùbá ti kẹ́ran mérò. Mo kí gbogbo ọmọ Yorùbá tó rí broadcast. Ẹ jọ, ẹ bá mi share ẹ, ẹ jẹ́ kó délé kó dé oko wípé ilẹ̀ Yorùbá tá à ń pariwo pa fẹ́ gbà, pé a fẹ́ ká lálàáfíà láì bájọba jà, láì ṣe nǹkan tó lòdì sófin. Àwọn kan wà láàrin wa tí ò ní jẹ́ kó ṣe ṣe torí pápáyàn ni wọ́n. Nínú research àti ìrìnàjò wa, a discover pé inú igbó tó ń kó àwọn èèyàn wa sí, tó ń gba ransom, tó ń pa, tó ń tà, tó ń rà, tó ń kún bẹ́ẹ̀ tó kún ẹran, inú igbó ilẹ̀ Yorùbá ni. Most of the time, wọ́n máa ń kó wọn káàkiri, wọ́n máa rìn kiri. Ibi tílẹ̀ bá ṣú wọn sí lọ́ máa ti jẹ, lọ́ máa ti mú. Wọ́n láwọn Yorùbá tó ń wa ọ̀kadà tó máa wá sí ìgboro, tó máa wá ra oúnjẹ lọ fún wọn. Wọ́n máa rìn káàkiri, wọ́n máa fóònù tó fi máa rí ẹni tó máa gba ransom. Àwọn kan wà láàrin wa tó jẹ́ àwọn ló ń ṣiṣẹ́ burúkú yìí. Báwo ni ẹ ṣe máa invite èèyàn kó wá cover iṣẹ́, tẹ máa sọ pé ẹ fẹ́ fún ní award, ẹ fẹ́ ṣe gba, ẹ fẹ́ ṣàwo, tí ó dẹ̀ sọ fún yín pé kẹ́ jẹ́ kóun gba hotel, tẹni kó má gba hotel, iyàrá tẹ fi sí náà ni wọ́n wá?